Tẹlifíṣàn Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú àti ojúmọ́ àlàáfíà náà ni ó tún mọ́ wa lónìí. Ẹ kú ojúmọ́, ọ̀dẹ̀ òdùn bí ẹ mo lérò pé àlàáfíà ni ẹ wà gẹ́gẹ́ bí a ṣe wà nílẹ̀ agbára lónìí. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Anúlápọ̀ ọmọ Ògúnníyì náà ni ó tún kí n káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ìjẹ́ Ẹ Ti Gbọ́ náà ni ètò tí ó jálé tí ó jákò ní gbogbo àgbáyé àti káàkiri orílẹ̀-èdè yìí, níbi tí a ti máa mú àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí ó ṣe jáde láwọn ìwé ìròyìn gbogbo wá sí ojúwòran tìyín. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò lónìí. Ẹ wá ga kí ẹ fi jókòó, kí onílé pe àlejò, kí àlejò kí ó pe nílé, nítorí pé ètò Ìjẹ́ Ẹ Ti Gbọ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Nígbà tí àsìkò bá sì tó, a máa fi àlejò wa, a máa ṣàfihàn àlejò wa, èyí tí a jọ máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè yìí. Àmọ́ kí ó tó di pé a ṣe àfihàn àlejò wa, ẹ jẹ́ kí n kọ́kọ́ ka àwọn kókó ètò jáde láwọn ìwé ìròyìn gbogbo ní orílẹ̀-èdè yìí sí etí ìgbọ̀nyìn. Lójú ìwé ìròyìn Tribune ni mo gbà lọ báyìí. Tinubu ní èrò rere fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Igbákejì ààrẹ ilẹ̀ yìí, èyí ni Kashim Shettima, òun ni ó sọ ọ̀rọ̀ yìí pẹ̀lú bí ó ti pè fún àtìlẹ́yìn gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún ìṣàkóso tó ń bẹ lóde báyìí, èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó ń ṣe, àti àwọn ètò pẹ̀lú àwọn ìlànà lọ́lọ́kan-ò-jọ̀kan ètí ìṣàkóso yìí tí ó ń gbé ṣe. Nínú ìwé ìròyìn Tribune bákan náà, ìjọba àpapọ̀ yóò san owó tí ó tó 50,000 náírà fáwọn ọ̀dọ́ tó tó 10,000 níye ní agbègbè Niger Delta. Oṣooṣù ni owó yìí yóò máa jẹ́ sísan. Ẹni tí ó ṣojú ààrẹ ilé aṣòfin àgbà ilẹ̀ yìí ní Godswill Akpabio níbi ìpàdé léyìí tí ó wáyé pẹ̀lú àjọ tó rí sí ìdàgbàsókè ẹkùn Niger Delta, ìyẹn ẹni tó tún jẹ́ igbákejì abẹnugan ilé aṣojú-ṣòfin Benjamin Kalu, ó ní ó ṣe àfihàn ọ̀rọ̀ náà ní àná òde yìí pẹ̀lú bí ó ti pàrọwà sí àwọn ọ̀dọ́ àti àwọn olùgbé agbègbè Niger Delta láti yàgò fún ìwọ́de ọ̀hún èyí tí ó fẹ́ bẹ̀rẹ̀ jákèjádò orílẹ̀-èdè yìí ní ọ̀la. Ìwé ìròyìn Tribune ni ó kọ ìròyìn lè jáde. Nínú ìwé ìròyìn Tribune bákan náà, ẹ fún ìṣàkóso Tinubu ní àsìkò díẹ̀ sí i, igbákejì abẹnugan ilé aṣojú-ṣòfin òun náà ni ó sọ ọ̀rọ̀ yìí, ìyẹn Benjamin Kalu, òun ni ó pàrọwà bẹ́ẹ̀ sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè yìí, láti fún ìṣàkóso ààrẹ Bọ́lá Tinubu ní àsìkò díẹ̀ sí o, kó bàa lè kojú àwọn ìpèníjà lọ́lọ́kan-ò-jọ̀kan lẹ́ka ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí. Mú Owó epo àti oúnjẹ wálẹ̀, ẹgbẹ́ OPC, ìyẹn Oòduà People's Congress, ó ní ó sọ bẹ́ẹ̀ fún Ààrẹ Tinubu. Ìwé ìròyìn Punch tó jáde ní àárọ̀ tòní ni ó kọ ọ̀rọ̀ yìí pẹ̀lú bí ẹgbẹ́ OPC wọ́n ṣe pè fún ìjíròrò láàrin ìjọba àti àwọn adarí ìwọ́de èyí tí ó fẹ́ bẹ̀rẹ̀ ní ọ̀la òde yìí. Lójú ìwé ìròyìn Daily Post, kojú ìṣẹ́ àti òṣì kí o sì náwó lórí ẹ̀ka ètò ẹ̀kọ́ láti gbógun ti ìfiniṣòwò, ta ló sọ bẹ́ẹ̀? Peter Obi, òun náà ni ó gba ìjọba Nàìjíríà nímọ̀ràn bẹ́ẹ̀ ní àná òde yìí ní ojú òpó X. Òun náà ni ẹni tí ó jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party nínú ètò ìdìbò àpapọ̀ tí ó wáyé nínú ọdún tó kọjá. Òun náà ni ó ti pè fún gbogbo àwọn ìjọba ní gbogbo ìpele láti kojú ìṣẹ́ àti òṣì, kí wọ́n sì mú àgbéga bá ètò ẹ̀kọ́ àti ètò ìlera gẹ́gẹ́ bí ọ̀nà kan pàtàkì láti gbógun ti ìfiniṣòwò. Ìwé ìròyìn Daily Post tó jáde ní àárọ̀ tòní, nínú ẹ̀ náà ni ẹ ó ti rí ìròyìn kà. Lójú ìwé ìròyìn Daily Post bákan náà, lórí ìwọ́de tí ó fẹ́ wáyé, àjọ kan èyí tí wọ́n pè ní Global Rights ṣèkìlọ̀ tako ìdènà ẹ̀tọ́ àwọn aráàlú láti fi ẹ̀hónú wọn hàn. Lójú ìwé ìròyìn Tribune, ìṣẹ̀lẹ̀ omíyalé ṣekú pa ènìyàn 44 láwọn ìpínlẹ̀ 18. Àjọ NEMA, ìyẹn àjọ tí ó rí sí ìṣàkóso ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní orílẹ̀-èdè yìí, ó ní ó fi ìkìlọ̀ náà tó sì fi àlàyé ọ̀hún léde. Lójú ìwé ìròyìn Politics Nigeria, iléeṣẹ́ ológun torí omi pe ìpàdé pàjáwìrì lórí ìwà jíjí epo rọ̀bì wà èyí tó ń wáyé ní orílẹ̀-èdè yìí. Nínú ìwé ìròyìn Tribune, ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kẹ́dùn ikú gbajúgbajà àgbọ̀jẹ̀ olórin ọmọ ilẹ̀ yìí, yìí ní Onyeka Onwenu, èyí tó jáde láyé ní àná òde yìí, gẹ́gẹ́ bí ìròyìn èyí tí ó jáde nínú ìwé ìròyìn Tribune ní àárọ̀ tòní àti nínú ìwé ìròyìn Daily Post bí ó ṣe fi hàn. Olóògbé ọ̀hún náà ni ó jáde láyé lẹ́ni ọdún 72 lẹ́ni tí ikú rẹ̀ tí ó wáyé lásìkò tí ó ń ṣeré níbi ayẹyẹ ọjọ́ ìbí arábìnrin Stella Okoli. Níbẹ̀ náà ni olóògbé ọ̀hún ti ṣubú tí wọ́n sì gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, àmọ́ ó ti jáde láyé kó tó dé ilé ìwòsàn ọ̀hún. Ní báyìí, ọ̀pọ̀ àwọn orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ti ń kẹ́dùn ikú àgbọ̀jẹ̀ olórin náà. Lójú ìwé ìròyìn Punch, lórí ìwọ́de tako ìnira tí ó wáyé ní orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn ikọ̀ elétò ààbò dúró wámúwámú ní ibi tí àwọn olùwọ́de ti fẹ́ fi ẹ̀hónú hàn nílùú Àbújá. Bákan náà ni àwọn tó ṣètò ìwọ́de ọ̀hún, àwọn náà ni wọ́n ti takò ó pé dandan ni kí àwọn ṣèwọ́de ní gbàgede Eagle Square nílùú Àbújá. Ìwé ìròyìn Punch tó jáde níbẹ̀ ni ẹ ó ti rí ìròyìn kà. Lójú ìwé ìròyìn Punch bákan náà, ìjọba ìpínlẹ̀ Katsina ti gba ìrẹsì láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀. Ìjọba ìpínlẹ̀ ọ̀hún ó ní ó fi ọ̀rọ̀ náà léde láti ẹni tí í ṣe gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn gómìnà fìdíhẹ Farouk Jobe. Ó ní ó fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ níbi ìpàdé tó wáyé pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ pàtàkì àti àwọn adarí àjọ pẹ̀lú tẹ̀ka léyìí tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ ọ̀hún. Lójú ìwé ìròyìn Daily Post, lórí ìwọ́de tí ó fẹ́ bẹ̀rẹ̀ ní ọ̀la òde yìí, yéé tan ẹ̀rù àti ìfòyà káàkiri orílẹ̀-èdè yìí. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ mínísítà fọ́rọ̀ ètò ẹ̀kọ́, iyùn ní Obiageli Ezekwesili, ẹ̀ náà ni ó pàrọwà bẹ́ẹ̀ síjọba àpapọ̀. Nínú ìwé ìròyìn Vanguard, Ọjọ́ta àti Kétu nìkan ni ẹ lè lò fún ìwọ́de, ìyẹn agbègbè Ọjọ́ta àti Kétu, gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ti sọ. Wọ́n ní Freedom Park ètí ń bẹ ní Ọjọ́ta Àti Peace Park ní Kétu nìkan ni àwọn tó fẹ́ ṣe ìwọ́de ní ìpínlẹ̀ Èkó ni wọ́n lè lọ fún ìwọ́de ọ̀hún. Ta ló sọ bẹ́ẹ̀? Ilé-ẹjọ́ gíga ètò jókòó ní ìpínlẹ̀ Èkó ó náà ni ó gbé ìgbẹ́jọ́ ọ̀hún kalẹ̀. Àmọ́ àwọn tí ó fẹ́ fi ẹ̀hónú hàn ní ọ̀la òde yìí, wọ́n ti tako ìgbẹ́jọ́ ọ̀hún. Ẹ lọ ka ìròyìn náà nínú ìwé ìròyìn Vanguard àti nínú ìwé ìròyìn Politics Nigeria èyí tó jáde ní àárọ̀ tòní. Nínú ìwé ìròyìn Leadership, ẹkùn àríwá Nàìjíríà níbi tí ìṣekúpani àwọn aráàlú ti ń wáyé jùlọ, abẹnugan ilé aṣojú-ṣòfin tẹ́lẹ̀ rí iyùn ní Yakubu Dogara, òun ni ó kéde bẹ́ẹ̀ pẹ̀lú bí ó ti pè fún mímú àgbéga bá ètò ààbò ní ẹkùn àríwá orílẹ̀-èdè yìí láti gbógun ti àwọn ìwà ọ̀daràn lóríṣiríṣi èyí tó ń wáyé ní agbègbè ọ̀hún. Nínú ìwé ìròyìn Daily Post, ẹ má ṣe gba àwọn ikọ̀ elétò ààbò láàyè láti dúnkookò tàbí halẹ̀ mọ́ àwọn olùwọ́de. Ẹni tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí fún ẹgbẹ́ àwọn akọ̀ròyìn ní orílẹ̀-èdè Nàìjíríà, NUJ, ìyẹn Lánrè Ògúndípẹ̀, òun ni ó pàrọwà bẹ́ẹ̀ sí ààrẹ Tinubu ní àná òde yìí. Ní ààrẹ tẹ́lẹ̀ rí ọ̀hún fún ẹgbẹ́ NUJ ni ó sọ ọ̀rọ̀ náà tí ìwé ìròyìn Daily Post ó sì gbé jáde ní àárọ̀ tòní. Lójú ìwé ìròyìn Punch, lórí ìwọ́de tó fẹ́ wáyé tako ìnira tó gbòde ní orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn ikọ̀ elétò ààbò dúró ní gbàgede Eagle Square tí ìwọ́de ọ̀hún ti fẹ́ wáyé nílùú Àbújá. Bákan náà, nínú ìwé ìròyìn Daily Post, àwọn bíṣọ́ọ̀bù ìjọ Kátólíìkì ti pàrọwà sí àwọn olùwọ́de o láti jẹ́ kí àlàáfíà jọba, kí wọ́n sì rí dájú pé ìwọ́de tí yóò bẹ̀rẹ̀ láti ọ̀la wípé kò ní ipa nínú. Nínú ìwé ìròyìn Leadership, lórí ìwọ́de tó fẹ́ wáyé náà ni mo ṣì wà. Àwọn alẹ́nulọ́rọ̀ ní ìpínlẹ̀ Èkìtì pè fún àlàáfíà pẹ̀lú bí wọ́n ti pàrọwà sí àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún láti rí dájú pé àwọn jàǹdùkú kò já ìwọ́de náà gbà mọ́ wọn lọ́wọ́. Nínú ìwé ìròyìn Politics Nigeria, ìjọba ìpínlẹ̀ Kano gbé ìgbésẹ̀ láti ṣàmúlò owó oṣù tuntun, ìyẹn àbá lórí owó oṣù tuntun èyí tí ààrẹ ti buwọ́lù báyìí láti rí sí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀. Ìjọba ìpínlẹ̀ ọ̀hún ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan léyìí tí yóò rí dájú pé ìgbésẹ̀ ọ̀hún ó di mímúṣẹ. Ìwé ìròyìn Politics Nigeria tó jáde ní àárọ̀ tòní ó ló kọ ìròyìn jáde. Lójú ìwé ìròyìn Daily Post, rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn tó wá láti ẹkùn àríwá orílẹ̀-èdè yìí lórí ọ̀rọ̀ tó sọ èyí tó fẹ̀sùn kàn wọ́n pé àwọn náà ń bímọ tó pọ̀ jù ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ta ló sọ bẹ́ẹ̀? Aṣòfin tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè yìí, Shehu Sani, òun náà ni ó sọ bẹ́ẹ̀ fún gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì, èyí ní Ayọ̀délé Fáyọ̀ṣe. Nínú ìwé ìròyìn Politics Nigeria, èmi ni mo wà nídìí ìṣekúpani àwọn ọlọ́pàá mẹ́rin èyí tó wáyé ní ìpínlẹ̀ Imo. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, ẹ̀ńtà ló sọ bẹ́ẹ̀? Ẹni tí ó jẹ́ gbajúgbajà ajìjàgbara fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra, ìyẹn Simon Ekpa, ó ní ó sọ ọ̀rọ̀ yìí, kódà kò fi ọ̀rọ̀ yìí bò rárá. Ó wí pé òun ni òun wà nídìí ìṣekúpani àwọn agbófinró mẹ́rin tó wáyé ní àìpẹ́ yìí. Bẹ́ẹ̀ bá dàdé wípé ìròyìn jáde láàrin ọ̀sẹ̀ lórí ìṣekúpani àwọn ọlọ́pàá mẹ́rin ọ̀hún àti aráàlú kan lè tó wáyé ní ìpínlẹ̀ Imo. Àmọ́ Simon Ekpa tí wá jáde báyìí, ó wí pé òun mọ̀ lórí bí ìṣekúpani àwọn agbófinró ọ̀hún ti wáyé. Bákan náà ni ó tún lérí tó sì tún dúnkokò sí ìjọba torílẹ̀-èdè wa Nàìjíríà. Ìwé ìròyìn Politics Nigeria tó jáde ní òwúrọ̀ tòní, òun náà ni ó gbé ìròyìn yìí jáde. Lójú ìwé ìròyìn Tribune, lórí ìwọ́de tó fẹ́ wáyé káàkiri orílẹ̀-èdè yìí tí ó sì bẹ̀rẹ̀ ní ọ̀la ẹ̀ tí ṣe ọjọ́ 1 oṣù kẹjọ ọdún 2024, ẹ fààyè gba àlàáfíà. Ta ló sọ bẹ́ẹ̀? Gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, Àlùfáà Umo Eno, Òun náà ni ó pàrọwà bẹ́ẹ̀ sí àwọn ọ̀dọ́ àti àwọn aráàlú tó kù èyí tí ó fẹ́ kópa nínú ìwọ́de náà. Nínú ìwé ìròyìn Daily Post, lórí ìwọ́de Ebi ń pa wá, ètò wọn ni yóò bẹ̀rẹ̀ láti ọ̀la lọ. Ẹgbẹ́ NURTW ẹ̀ka ti ìpínlẹ̀ Imo ṣèkìlọ̀ fáwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ láti má ṣe kópa nínú ìwọ́de ọ̀hún. Nínú ìwé ìròyìn Politics Nigeria, àwọn agbébọn jí kọmíṣánná tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Delta gbé lásìkò ìjọsìn ní ilé ìjọsìn rẹ̀. Bákan náà ni wọ́n ṣekú pa ọlọ́pàá èyí tó ń ṣọ́. Ìwé ìròyìn Politics Nigeria ni ó kọ jáde. Nínú ìwé ìròyìn Politics Nigeria bákan náà, àwọn agbébọn tẹ́nìkan kò mọ̀ ya bo ọjà kan ní ìpínlẹ̀ Imo, wọ́n ṣekú pa ẹnìkan, wọ́n sì dáná sun ọkọ̀ ìjọba èyí tí ó wà nínú ọjà ọ̀hún. Ìròyìn náà ni ó tún jáde nínú ìwé ìròyìn Politics Nigeria èyí tí ó jáde ní àárọ̀ tòní. Ẹ̀yin aráalé, àwọn ìròyìn àti àwọn tó kù náà ni a ó máa jíròrò lé lórí nígbà tí a bá padà dé láti òkè lọ́hùn-ún. Ẹ má yí kúrò níbẹ̀, ètò yìí, ètò wa, Ǹjẹ́ Ti Gbọ́, ó ń tẹ̀síwájú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ètò yín, ètò wa, Ǹjẹ́ Ti Gbọ́ ń tẹ̀síwájú. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nígbà tí a ó fi lọ sókè lọ́hùn-ún, àlejò wa ti wà níkàlẹ̀, èyí tí a ó jọ máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lórí kókó èyí tí ó ní í ṣe pẹ̀lú kíkojú àwọn ìpèníjà tí ó ń dojúkọ ètò ààbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ lórí àwọn ìṣòro tó ní í ṣe pẹ̀lú ìjínigbé, ìgbésùnmọ̀mí Àti àwọn ìwà ọ̀daràn mìíràn tó ń wáyé tó sì ń da ẹ̀ka náà láàmú. Àwọn Yorùbá bọ̀ wọ́n wípé ìka tó bá tọ́ sí imú náà ni a fi ń remú. Àlejò àti àdúrà ní òwúrọ̀ tòní, wọ́n jẹ́ ológun tó ti fẹ̀yìntì, ọ̀gágun tó ti fẹ̀yìntì, tí ó sì jẹ́ olùdarí tẹ́lẹ̀ rí fún ẹ̀ka tí ó rí sí ọ̀rọ̀ ọmọnìyàn nínú ikọ̀ ológun ìtàn pè ní Láfíà Dólé tẹ́lẹ̀, ètò di ikọ̀ Àdìnkáì báyìí. Àwọn náà ni ọ̀gágun fẹ̀yìntì Ọlábọ̀dé Délé Ọlábọ̀dé. Ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàárọ̀, olóòtú.
Ẹ bá wa kí àwọn ará
Mo jẹ́ kí gbogbo ará lé o. Ẹ kú ìfetísọ́nà fún ìjíròrò wa. Ẹ ṣé gan.
Ẹ káàbọ̀, a dúpẹ́ pa pèyí tí ẹ sì jẹ́ wa lórí ètò lónìí. Gẹ́gẹ́ bí a ṣe sọ fún àwọn aráalé, a fẹ́ jíròrò lórí àwọn kókó tí àwọn, pàápàá jùlọ àwọn ìṣòro èyí tí ó ń kojú ẹ̀ka ètò ààbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Kó tó di pé a wọnú kókó ọ̀rọ̀ náà gangan, ẹ jẹ́ á mẹ́nubà ọ̀rọ̀ tí ó ń jà rìnrìn báyìí ní orílẹ̀-èdè yìí, tí ṣe ìwọ́de tí ọ̀pọ̀ aráàlú tán ti lérí pé dandan dandan á gùn lé ìwọ́de dandan ni o. Wọ́n ní ọ̀la, ìyẹn tí ṣe ọjọ́ 1 oṣù kẹjọ ọdún yìí ni ìwọ́de ọ̀hún yóò bẹ̀rẹ̀. Kí ni èrò yín lórí ọ̀rọ̀ ìwọ́de tí ó fẹ́ wáyé ní irú àsìkò tí orílẹ̀-èdè yìí wà báyìí? Ẹ jẹ́ á gbọ́ èrò yín kó tó di pé a wọnú kókó ọ̀rọ̀ tá a fẹ́ mẹ́nubà láàárọ̀ tòní lọ.
Ó ṣé, olóòtú.
Ẹ ṣé, àdúpẹ́.
Tá a bá wo orílẹ̀-èdè wa, ẹ̀yà oríṣiríṣi ló pọ̀ lórílẹ̀-èdè wa. Bẹ́tẹ̀ ìṣòro ńlá tá a ní ni pé kò sí ìgbọ́ra ẹni yé. Ìmọ̀tara ẹnìkan pọ̀. A máa rí òótọ́, a máa ṣe bẹ́ẹ̀ nípa àárí. Ìgbà tó bá yá, tó bá ya bò wá, tí ìṣòro ẹ̀ bá ya bò wá, a máa nàka ìbúni sí àwọn yòókù bí ẹni báyìí ni ò ṣiṣẹ́, ẹni báyìí ò ṣiṣẹ́. Nǹkan tó ṣe pàtàkì jù láyé ni pé kéèyàn yẹra ẹ̀ wò kó tó máa sọ pé ẹnìkan ò dáa. Ọ̀rọ̀ Nàìjíríà yìí kì í ṣe ọ̀rọ̀ ẹnìkan, kàdí kì í ṣe bó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lénìí. Ó mọ̀ pé Yorùbá bọ̀, wọ́n ní igi tó bá tójú ẹni wò, wọ́n ní kì í ṣe kí ni, kò lè wó pààyàn. But kò lè wó pààyàn téèyàn bá ti tẹ̀lé ìlànà tí nǹkan yẹn ò fi lè dá wàhálà fún èèyàn nílùú. Kò sí èèyàn tó wà nù wá ń bì tá lóun ní Nàìjíríà tá lóun mọ nǹkan tí ò dáa yàtọ̀ sí nǹkan tó dáa. Gbogbo ìṣòro wọ̀nyí kò déédéé jábọ́ lọ́jọ́ kan, ó ti ń kóra jọ. Ilé ìtàràlù ṣe ń bẹ̀ ló pọ̀ jù. Ẹgẹ́ tí kan, ṣé ọ̀rọ̀ mi yé yín?
Ó yé mi, bẹ́ẹ̀ ni.
Ilé ìtàràlù ṣe ń bẹ̀ ló pọ̀ jù, torí Yorùbá ní kò tó nǹkan, kò tó nǹkan ló ṣe abẹ́rẹ́ fi ń tààyàn. Ṣọ́rọ̀ mi yé yín?
Ó yé mi.
Ó dẹ̀ yé àwọn aráalé. Kínní kò sí nǹkan tó lè ṣe tó bá ti ń sùn léra wọn, sùn léra wọn, sùn léra wọn, tó bá yá, tó bá pẹ́ bóyá, àmọ́ pé ó ní nǹkan tó lè ṣe. Òun lọ̀rọ̀ gbogbo ìṣòro tá à ń kojú yìí. A ní kàánú púpọ̀ jù. Ìkà tá a nínú yẹn kì í ṣe àwọn tó wà nínú ìjọba nìkan ló ní ìkà yẹn. Even àwọn ará àdúgbò tó wà nínú oko tán jáde tán rọ̀ ọ̀kan, gbogbo wọn ló níkà yẹn. Bóná ti mú àwọn tó wà nínú ìjọba?
Aráàlú náà ni.
Kì í ṣe ìlú òyìnbó, ibi náà ti mú wọn. Ara àwọn tán náà ń wọ́de, wọ́n níbi iṣẹ́, wọ́n dá lé iṣẹ́ lẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Kí ni ìhà tán kọ sí àlàáfíà àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ wọn? Ìwà burúkú, ìwà èmi nìkan ni mo tó mo tó ló wà láàrin wọn. Ìwọ́de kọ́ ló kàn, torí nígbà tí ìjọba tuntun tó wà lórí àlééfà débẹ̀, mo máa ní nǹkan tí mo fi máa ń kọ ìrírí lábẹ́ ìjọba tuntun. Mo máa ní then àfẹni tó bá fẹ́ ṣe Ọlọ́run lálẹ́ ò rí nǹkan tó yàtọ̀ sí bí nǹkan ṣe rí tẹ́lẹ̀, torí gbogbo nǹkan tí ìjọba tuntun gbé kalẹ̀ láti rí tú ìlú tò lọ́nà tó tọ́, Gbogbo wa la rí tẹ́lẹ̀. Ìjọba tó wá dẹ̀ létí ìgbọ́, èèyàn máa ń bọ́ àwọn àgbáyọ ọwọ́ náà máa fi bá sowọ́ pọ̀ kó lè gúnlẹ̀ sí èbúté ògo, torí àìmọye nǹkan tó ti ṣẹlẹ̀ táwọn aráàlú á pariwo. Ọjọ́ kejì bọ́ bíbi títí wákàtí 24 lẹ́yìn ìgbà tán ṣe yẹn, ààrẹ fúnra rẹ̀ á yí padà, á tún sọ fún èèyàn pé ẹ má bínú sí mi, a kì í mọ̀ ọ́n rìn kórí má jì, á ṣàtúnṣe, ó dẹ̀ máa ṣe. Tó rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀? Kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. So gbogbo nǹkan tá a bá fẹ́ jàjàgbara lórí nǹkan, kì í ṣàsìkò yìí. Àwọn olóyìnbó máa ní kíní ẹ̀tù ìbọn tán ti kì sínú ibi tó jẹ́ pé tó bá fara kan àbí tí nǹkan bá gba lára, ó máa gbaná. Òun la fi gbé ṣe jókòó tá a jókòó lé lórí.
Ẹ lórí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ìwọ́de.
Ìwọ́de ni mò ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀ aráàlú, torí wọ́n máa ń pè sórí ètò yìí, wọ́n á sì tún pè lónìí. Wọ́n máa ń pè tó jẹ́ pé ọ̀pọ̀ aráàlú máa ń faraya, tó máa ń fi èrò wọn hàn, kódà wọ́n máa ń fi àìbínú wọn hàn sí bí ìnira tó gbòde lórílẹ̀‐èdè yìí bó ṣe nípa lórí wọn tó.
Dẹ́yìn sọ fún ẹ, Ìnira kò déédéé ṣẹlẹ̀, àṣejù wa pọ̀, àfi tá a bá fẹ́ tanra wa. Ẹni tó ń sọ fún ẹ pé òun ní ìrẹ̀lẹ̀ lè ní, tó bá da ní okò pé ó fẹ́ ṣèrànlọ́wọ́ fún un, tó bá rí lọ́la ńgbà tó kò wọ́n bá ti ń jókòó tó ń jókòó, ṣe bó ọ̀rọ̀ òwò tó ń ṣe gbúdọ̀ jókòó dáadáa. Nǹkan tán mọ téèyàn bá kọ́ bẹ̀rẹ̀ òwò, tó bá ń gbéra sókè sí, owó tó bá mú wọlé, kí náà tó máa ń ṣe? Wọ́n á ní kéèyàn tó fi sínú òwò yẹn kó tó lè gbéra sókè. But kò rí bẹ́ẹ̀ láàrin gbogbo àwọn ọ̀pọ̀ èèyàn láàrin wa. So tán bá ti fún wọn ní nǹkan tán bá ṣe, ìgbà ẹlẹ́lòmíà sọ fún ẹ pé òun fẹ́ yí ìhà ìyá òun tó ti kú lọ́dún 10 padà. Àfọwọ́fà wa ló pọ̀ jù. Then àdèrè àṣetán láti ṣe nǹkan tó yẹ ká ṣe nídàá yìí kọjọ́ ọ̀la lè rọ̀ wá lọ́rùn, torí a máa sọ pé irú mi kọ́ ló yẹ kó ṣe irú ẹ̀.
Ìbéèrè mi gangan lórí ọ̀rọ̀ ìwọ́de ni pé ọ̀pọ̀ àwọn tó wà ní ìṣàkóso nínú ètò àti ọ̀gá àgbà ọlọ́pàá orílẹ̀-èdè yìí, àwọn náà ti ń kọminú pé ìwọ́de tó fẹ́ wáyé ó lè nípa burúkú lórí ètò ààbò nílẹ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀gágun fẹ̀yìntì.
Òun mo ṣe pòwe lẹ́ẹ̀kan fún ní ẹ̀tù ìbọn tán ti kì sínú ibi tó tán kì sí, tó jẹ́ pé kwọ́n gbé kwọ́n yìn ín ni òun la fi ń ṣèjókòó. Jẹ́ kí n sọ nǹkan kan fún yín, mo dẹ̀ fẹ́ sọ fara lé. Tó bá láwọn èèyàn wà ní abẹ́ ìṣàkóso ẹ̀, Olúwa wa ló fẹ́ pìnbọn fún wọn bí kán lọ fi jà jàgbára àbí jà lúrú àbí nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n wà lábẹ́ ìṣàkóso ẹ̀ nígbà wo? Ìgbà tó o tí ì gbébọn fún wọn. Tó bá ti ró wọn lágbára tán, o ò lágbára lórí wọn mọ́. Àròjinlẹ̀ tó yẹ ká ní nìyẹn. A fẹ́ lọ́jà, a fẹ́ lọ́jà, kẹ́ ẹ tó kúrò, ó ní nǹkan tó yẹ kó fún wọn lójú ara bí ẹ̀tọ́ wọn. Tó o bá tí ì fún wọn, wọ́n á máa ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ń gbọ́rọ̀ sí ẹ lẹ́nu gẹ́gẹ́ bí olùdarí. Then tó o bá ti fún wọn tán, tẹ́bọ̀dì tí gbogbo wọn tán yà wọnú ìgboro lọ, ó lágbára lórí wọn mọ́.
Ẹni pé
Ìwọ fúnra ara ẹ, o ti jẹ́ nǹkan tán lè tàbọn sí tó bá dójú ẹ̀. So nǹkan tó o bá lè ṣe àkóso láti bẹ̀rẹ̀ dópin lórí ẹ̀, èèyàn kì í bẹ̀rẹ̀ o, torí sórí ìbẹ̀rẹ̀ ogun là ń mọ̀, a kì í mọ̀ parí ẹ̀. Ogun, àìmọye ogun tó ti kó àwọn tó yẹ kán ṣe ìwádìí òfin tó tó pé ṣé nǹkan yìí ṣe pàtàkì fún wa láti ṣe. Ìlú lè ara ń kan aráàlú. Gbogbo ìjà tí kinní yẹn lè fà kalẹ̀ tó lè dábọ́lẹ̀, torí ẹni tó jókòó, àgbàlagbà tó jókòó, nǹkan tó máa rí, àbí bí ò tẹ̀ jókòó, bí ò tẹ̀ jẹ́ àgbàlagbà, ẹni tó bá wà ní ìdí ìṣàkóso ètò ààbò, Nǹkan tó máa rí, ẹ̀yin tẹ́ ẹ jókòó sí tẹ́ ẹ ń di táì ní ọ́fíìsì yín láàrin ìgboro, ẹ lè rí ìdá 10 ẹ̀. Àwọn tó wá dẹ̀ ti ṣẹlẹ̀, gbogbo wọn á na pápá bora. Then àwọn tán kó sójú ọ̀nà nìkan ló máa pàdánù ẹ̀mí àbí dúkìá àbí gbogbo nǹkan. Àsìkò yìí kọ́ nírú nǹkan bẹ́ẹ̀ yẹ kó ṣẹlẹ̀. Àsìkò yìí ìlú ò fara rọ. Àwọn nígbà tí ìlú bá ti rí bí ilé gan nílé dá ìdí ẹ̀ ni mo fi sọ pé àwa fúnra wa ká wo ilé, ká wora wa wò, ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Ogun tẹ́lòmíì torí àìṣe ẹ̀tọ́ nílé ara ẹ̀, ogun tó ń kojú ẹ̀ fúnra ara ẹ̀, ipá ẹ̀ ò ká. Ó wá ló fẹ́ pàdé àpòpọ̀ mọ́ àwọn kan pé kẹ́ lọ wọ́ọ̀dì. Ìwọ́de ò kì í ṣe nǹkan tó rọrùn, and a ti kọjá àsìkò tá a máa ń wo aago aláago ṣiṣẹ́. Àwọn èèyàn á máa sọ fún ẹ pé Kenya, Kenya, ìlú wa yìí, a kì í gbìyànjú àti dára wa lẹ́kọ̀ọ́ lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé. So ìdí èyí, aago aláago kò ṣeé wò ṣiṣẹ́ o.
Ẹni pé àwọn tó ń sọ pé ṣèbá àwọn ọmọ orílẹ̀-èdè Kenya wọ́n ṣèwọ́de, àwọn náà lè ṣèwọ́de.
Aago bẹ̀tà rí nǹkan tó tẹ̀yìn ọ̀wá náà.
Bẹ́ẹ̀ni.
Mo rọ̀ wọ́n, ó ní professor kan tó ń pè ní Lumumba, ó ní excerpt kan tó release, kán lọ wò ó, kán lọ wò ó. Ká máa ń síra fúnra ní ìṣítí ni. Kò sí ìwọ́de, kò sí nǹkan, ẹni nǹkan ò rọrùn. Ìwọ́de Nàìjíríà ò kì í bímọ rè. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣé báwa la wà ní ṣe tí bá ti dàrú ń sìn, gbogbo wa lọ sùn, àwa ò ní sùn. Látẹ̀yìnwá gbogbo ẹ̀ ló ti ń ṣẹlẹ̀. Òun la ṣe máa ń ṣe stakeholders meeting àti ìgbìmọ̀ àjọ àwọn tó lọ́wọ́ ní irú ètò yóò ta fẹ́ ṣe ní àdúgbò. Òun la máa bá wọn ṣe ìpàdé ìṣẹ́jú ìṣẹ́jú ní gbogbo ìgbà, torí tó bá dé, kò mọ ìyá, kò mọ ọmọ ìyá, kò mọ bàbá, kò mọ anything. So ìdí èyí, mo máa rọ̀ wá pé ìyẹn kọ́ ló kàn, torí ìjọba tẹ tó wà níta ń sìn, tẹ bá ní nǹkan báyìí, wàá rí ìṣesí wọn lórí ẹ̀. Èmi lẹ́sẹ̀kẹsẹ̀ náà máa gbégbèsè tó yẹ pé wàá rí mọ̀ pé no, àwọn ẹlẹ́bí wọ́n fetí, wọ́n gbọ́ràn, wọ́n gbọ́rọ̀ wa. Àwọn èèyàn wa gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn tì wọ́n, torí kò lérè, kò sí èrè kankan lórí ẹ̀. Ẹni tó pàdánù nǹkan àbí ẹ̀mí àbí èèyàn nígbà EndSARS, máa jó lọ mò ń wẹ̀ yẹn lọ́rọ̀ ìwọ́de o, máa jó lọ mò ń wẹ̀ yẹn. Àwọn míì nílùú ìtàn bá rántí ìwọ́de tó ti ṣẹlẹ̀ bí ayé ọjọ́ Ali must go, tán pa èèyàn, tán ṣe gbogbo everything. Àwa wà nílé ẹ̀kọ́ gíga ńgbà yẹn, wá ṣe lọ bí ayé ìgboro ká, everybody rọra disappear lọ sínú ilé àpárá, everybody pòórá lọ lé ní, kò sí pé èèyàn kan ṣe kó tó di pé ó yíwọ́ padà. Torí inú mi ni mo mọ̀, mi ìmọ̀ náà mọ̀ ọ̀lẹ̀ kejì. Gbogbo wọn tán pera wọn tán náà fẹ́ ṣe ìwọ́de náà, wọ́n rí inú ara wọn o.
Lórí ọ̀rọ̀ ètò ààbò, lórí kíkojú ìpèníjà tó ń kojú ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí àti ìjínigbé èyí tó ń wáyé ní orílẹ̀‐èdè yìí, kí ni ìgbéléwọ̀n yín lórí ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ yìí?
Ìjínigbé.
Ìjà àyípadà tiẹ̀ ti wà láti bóyá ọdún díẹ̀ sẹ́yìn àbí kọ́ ẹ tó kù lẹ́nu iṣẹ́ ọ̀hún gẹ́gẹ́ bí ọ̀gágun tó ti ṣiṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti sin orílẹ̀‐èdè yìí, ìjẹ́ àyípadà tiẹ̀ wà lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè yìí?
Àyípadà wà lọ́nà kìíní. Tó bá wo àtẹ̀yìnwá, àwọn oníṣẹ́ ètò ààbò, gbogbo nǹkan tó fẹ́ tó yẹ kán fi ṣiṣẹ́, wọ́n rí tó fi máa kún ojú wọn tẹ́lẹ̀ láyé ọjọ́ yẹn. But nígbà yìí náà, ìyàtọ̀ ti wà.
Láwọn ọ̀nà wo?
Ìyàtọ̀ ti wà. Ńgbà tán bá ní wọ́n jí èèyàn gbé, kó tó jọ́ tọ́jú bí ní òkan, wọ́n náà ti mú àwọn tó jí gbé, wọ́n ti ẹni yẹn, wọ́n ti gbà á. Ìgbà tí wọ́n fẹ́ lọ síbẹ̀ yẹn, àwọn èèyàn á gbé ìbọn, wọ́n á yìnbọn.
Ayé ọjọ́ yẹn, ìbọn tàwọn yẹn ó máa ń lágbára ju ti irú àwọn ọlọ́pàá. Bẹ́ẹ̀ ní ìdá iná, ìyàtọ̀ ti wà. Wàá rí i pé ńgbà míì tán bá gbé jẹ́lòmíì gbé, tán bá ti fún ọlọ́pàá ní ọwọ́ nípa ibi tí kìnìún ti ṣẹlẹ̀, wọ́n ní nǹkan èlò ìgbàlódé tán fi máa mọ ibi tó ti ṣẹlẹ̀, tán fi máa tọ ìrìn àwọn yẹn débi tí wọ́n mú àwọn yẹn lọ. Àfi tá a bá fẹ́ sòótọ́ fúnra wa, ìyàtọ̀ ti ń wà, kò dàbí ti tẹ́lẹ̀. Even mọ̀húrú mọ̀húrú táwọn yẹn náà ń ké mọ́ àwọn èèyàn kò dàbí ti tẹ́lẹ̀. Ìyàtọ̀ ti wà. Bẹ́ẹ̀ tí nǹkan tí mo fẹ́ fàyọ nínú gbogbo ọ̀rọ̀ tá ìbéèrè tẹ́ ìbéèrè ẹ̀ ni pé àwọn aráàlú gan kù díẹ̀ káàtó nípa iṣẹ́ tó ń ṣe láti jẹ́ kí ìfọwọ́sowọ́pọ̀ wà láàárín àwọn pẹ̀lú àwọn elétò ààbò. Torí nǹkan tá àwa rí ni, kì í ṣe pé wọ́n ń sọ létí wa àbí torí gbà míì àwọn aráàlú wọ̀nyẹn ló ń gbàbọ̀dé yìí.
Àwọn ló ń ṣe alámí.
Bẹ́ẹ̀ ni, torí kò sí mo ṣe lè kúrò nílùú mi ní Adó Èkìtì náà kí ni mo mọ ilẹ̀ ju ọmọ tán bí nínú Ìkẹrẹ lọ. Ó ṣòro àbí Oǹdó, kò ṣeé ṣe. Torí wọ́n máa sọ̀rọ̀ pé Fúlàní herdsmen, Fúlàní herdsmen, ṣé bẹ́ẹ̀ náà bí wọ́n sí ni? Báwo náà ṣe mọ̀? Báwo náà ṣe mọ̀ ọ̀nà Àbújá? Báwo náà ṣe mọ̀ pé àwọn kan ń bọ̀? Báwo náà ṣe mọ irú mọ́tò tó ń bọ̀, irú èrò tó kó? Àwọn aráàlú ló ń ṣe gbogbo àmì yẹn fún wọn. Ìwádìí ti fi hàn. Àfi tá a bá fẹ́ ṣòṣòótọ́ fúnra wa, àì ṣetán láti ṣòótọ́ fúnra wa ló sún wa dé oko ibi tá a wà lénìí. Mo rántí ìgbà tá a wà níwájú lọ́hùn níbi tá a ti ń sọ̀rọ̀ ètò ààbò, tán bá pè yín pé àwọn arábí ti dé o, wọ́n ti wá kọlù wá o, tẹ́ bá débẹ̀, ẹ̀yin tẹ́ ń bọ̀, aráàlú tó pè yín, ẹ tíráàkì fóònù yẹn débẹ̀, ẹ tọpasẹ̀ ẹ̀rọ tán lò, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tán lò, ẹ tọpasẹ̀ débi tán wà. Tẹ́ wá béèrè pé àwọn aráabí tẹ́ ló wá yọ yín lẹ́nu kọ́, boná wà, wọn náà ti gba apá ọ̀tún, apá òsì náà dẹ̀ gbà. Ìkára pé wọ́n ti gba apá kan tó rìn jìnnà, ẹ jẹ́ ká tẹ̀lé wọn. So tẹ́ bá ti lọ sí apá ọ̀tún yẹn tẹ́ lọ yẹn, àwọn náà látún lọ sọ fáwọn yẹn ní apá òsì ibi tán wà pé wọ́n ti dé o, wọ́n ti gba apá ọ̀tún lọ. Àwọn èèyàn wá padà wá, wọ́n wá lọ lúgọ. Torí níṣẹ́ wa, ibi tí mọ́tò ṣe gbà bí tẹ̀sẹ̀ ṣe gbà ń sìn lórí ilẹ̀ inú igbó, àmọ́ tí ó bá tẹ́ bá ti rìn fún ọgbà díẹ̀, tẹ́ rí i pé ọ̀nà yóò jọ ibi tán ṣe gbà, tẹ́ bá wá ń padà bọ̀, àwọn aráàlú yẹn náà tún ti sọ fáwọn yẹn pé ibi tẹ́ ẹ gbà ní àwọn wá lúgọ, torí kò sọ́nà míì tẹ́ máa gbà jáde àyàfi tẹ́ bá tún padà sí ìlú yẹn, tẹ́ wá gba ọ̀nà tẹ́ ẹ gbà wá padà.
Lórí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ̀ yìí.
Yes, òun náà ni mo sọ.
Yàtọ̀ sí pé àwọn aráàlú tó ń ṣe àmì fáwọn tí ó ń lọ́wọ́ nínú ìgbésùmọ̀mí àti ìjínigbé, kí gangan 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 ní ìpìlẹ̀ ọ̀rọ̀ ìgbésùmọ̀mí ètò ń wáyé lórílẹ̀‐èdè yìí? Torí lọ́pọ̀ ìgbà á gbọ́ pé àwọn ajínigbé wọ́n lọ ṣọṣẹ́ níbi báyìí o, iye èèyàn báyìí ni wọ́n pa, iye èèyàn báyìí ni wọ́n jí gbé. Láti bí ó ti ń lọ bí ọdún 10 báyìí àbí ọdún 12 tó ti ń wáyé lórílẹ̀‐èdè yìí, ó ń jẹ́ kí ó máa mú ìbéèrè jáde pé kí gangan gan làwọn èèyàn kí náà fẹ́, kí gangan ni ìpìlẹ̀ tí ó ń ṣokùnfà ìgbésùmọ̀mí àti ìjínigbé, pàápàá jùlọ lápá àríwá orílẹ̀‐èdè yìí?
Ṣé o mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀, kò sí bí báyìí èéfín ṣe lè máa jáde láì jẹ́ pé iná wà ń bẹ̀? Ṣé nǹkan tí mo sọ yé yín?
Bẹ́ẹ̀ni, ó yé mi.
Ọ̀rọ̀ àwọn èèyàn kan wà láàárín wa tó jẹ́ pé ọ̀tá ìlọsíwájú ìlú ni wọ́n. Àwọn míín wà tó jẹ́ pé ibi ìmúnira bá àwọn èèyàn làwọn fi ń ṣayọ̀. Kò síbi tí ò sí, kò síbi tí ò sí lágbàáyé. Nǹkan tó ṣe tiwa ni pé bá a ṣe máa ń sọ̀rọ̀ ó yàtọ̀ sí tàwọn ìlú míì. Àwọn ìlú míì, Tó bá súnmọ́ wọn, tó bá ti lọ bẹ̀, irú àtà ti lọ bẹ̀, tá ti ṣe training pẹ̀lú, tá ti ṣe kíni, ìṣòro tán ní ojú ti àwa gan lọ. But ìkóra àìní ìkóra ẹni ní ìjánu òun ló jẹ́ kí gbogbo nǹkan tó máa rí bẹ́ẹ̀ lọ, torí ara àwọn kan wà tán pera wọn ní oníròyìn, tán jẹ́ ọ̀tá ìlọsíwájú ìlú. Wọ́n wà lára wọn, not the gbogbo àwọn oníròyìn o, kí gbogbo àwọn oníròyìn, torí àwọn oníròyìn míì wọ́n á ṣèwádìí fínífíní kan tó gbé nǹkan jáde. Then àwọn oníròyìn míì, wọ́n á kàn gbé jáde láì ṣèwádìí. Nǹkan tán dẹ̀ ń ṣe wọ̀nyẹn, wọ́n fi ń ró àwọn oníbàjẹ́ wọ̀nyí lágbára ni. Torí tẹ́ bá mọ àwọn tó máa ń gbé ṣùgbọ́n míì, tẹ́ bá ka ìtàn wọn, ìjọba náà fẹ́ máa dójú tì. Then tẹ́ bá tún wá ń kí wọn lẹ́yìn, nǹkan tán à ṣe tó tẹ́ wá ń sọ ju bọ́n ṣe ṣe lọ, ẹ̀ ń ró wọn lágbára, àwọn náà nígbàgbọ́ pé à ní ìlọsíwájú. So nǹkan tí àwọn kìíní yìí ṣe máa ń gbèrú sí nìyẹn ní gbogbo ìgbà. So tó bá yẹ pé a dúró, a nífẹ̀ẹ́ ìlú wa, a dẹ̀ dúró pẹ̀lú òótọ́, ìṣòro yóò ní rí bẹ́ẹ̀. Torí ó nígbà kan tí a wà ní òkè ọya níbi tá a ti ń ṣiṣẹ́ ní àríwá ìlà oòrùn yẹn, táwọn kan sọ pé táwọn Boko Haram, wọ́n ní tán bá ti kó àwọn ọmọ ọ̀dọ́ láti pé kán darapọ̀ mọ́ wọn, wọ́n ní $5,000 náà san fún wọn. Oníròyìn náà ló sọ yẹn. Then àwa tá a wà ń bẹ̀, tá a ní ìbápàdé pẹ̀lú àwọn èèyàn wọ̀nyí, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Torí ńgbà tí a ṣèwádìí lọ́wọ́ àwọn ará ọmọ tán kó lọ, tán ṣe gbogbo ẹ̀, mo á sọ fún wọn, mo ní wọ́n ní báyìí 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 lọ, torí tán bá ti ṣe tán, tán kó wọn dé, tán kúrò lọ́dọ̀ àwọn ará ibi, tán kó wọn dé, ó níbì kan tán ti máa ń ṣètọ́jú wọn láti rà wọ́n padà sí àwùjọ ní Gombe. So tán bá ti ṣe tán bẹ̀, wọ́n á kó wọn wá sí Borno State, nípínlẹ̀ Borno ní Maiduguri. So wọ́n wá lò bí ọjọ́ mélòó kan bẹ̀, bí ọ̀sẹ̀ mélòó kan bẹ̀. So wọ́n á ti ṣe tán bẹ̀, wọ́n á wá láti ìjọba ìbílẹ̀ wọn láti wá kó wọn lọ sílé padà. So tá a ti fẹ́ ṣe gbogbo ìdápadà sílé yẹn, èmi ni máa ń ṣojú gbogbo ọmọ ogun tó wà ní ibẹ̀ yẹn. So torí bí ẹ ṣe iṣẹ́ mi humanitarian something, so máa ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò pé báyìí báyìí báyìí. Wọ́n dẹ̀ sọ fún mi pé mo ti mọ̀ tẹ́lẹ̀, but ṣé wọn pé àwọn náà ń wá láti ibẹ̀ náà. Wọ́n dẹ̀ sọ fún mi pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, pé tán bá ti lọ ṣe àkọlùkọgbà níbì kan, tán rówó jí ń bẹ̀, ṣòro àwọn ikọ̀ tó rówó yẹn jí, tán bá ti dé agbo wọn lọ́hùn padà, so wọ́n lè fún wọn ní 10,000 àbí ìyẹn nìkan ni àwọn tán ìjọ lọ́jà kọlùkọgbà yẹn tán sí lára àwọn tó rówó gbé yẹn, wọn ní pinnu owó yẹn, kò sówó tán fún wọn.
Kó tó di pa tẹ̀síwájú, ẹ jẹ́ á lọ sókè lọ. Àwọn aráalé fẹ́ pè, wọ́n fẹ́ dá sí ètò yìí. Ẹ aráalé, ẹ jẹ́ ká lọ sí òkè lọ. Nígbà tí a bá padà dé, ẹ ó láǹfààní láti pè dáadáa ní òwúrọ̀ tòní. Ẹ à ń lọ, à ń bọ̀ àti dé.
Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 Láàárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ah! Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ lágbo òṣèlú?
Ẹ káàbọ̀ padà láti ètò lọ́hùn-ún. Ètò yín, ètò wa, Ǹjẹ́ Ẹ Ti Gbọ́ ń tẹ̀síwájú. Ẹ ní báyìí, ẹ̀yin ló láǹfààní láti máa pè wọlé kí ẹ bá lè dá sí àwọn ìròyìn tí a mú wá àti gbogbo ọ̀rọ̀ tí àlejò wa ti ń mẹ́nubà látàárọ̀. Nọ́mbà tí ẹ ó pè sí wà ní ojú ẹ̀rọ móhùnmáwòrán yín. Ẹ dákun, bí ẹ bá ti pè, ẹ bá wa yí ẹ̀rọ yín sílẹ̀ pátápátá tàbí kí ẹ bá wa nídìí ẹ̀ ká lè láǹfààní láti bára wa dáadáa lórí ètò ní àárọ̀ tòní. Àwọn aráalé ti ń pè. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Yes sir.
Ẹ ká sọ̀rọ̀ mi.
Ẹ tẹ̀síwájú, à ń gbọ́ yín.
Ẹ̀mí ní alàgbà ní Olúwapọ̀ láti ìpínlẹ̀ Èkó.
Ẹ káàbọ̀ sórí ètò.
Kí ni wọ́n fẹ́ bí alàgbà bàbá wa yìí, wọ́n kú iṣẹ́ wọn bá máa wà pẹ̀lú wọn. Ó kàn mẹ́gbọ́n lè rí pé àwọn Fúlàní tó ń pe àwọn ènìyàn yìí ló fi fóònù pa àwọn ènìyàn. Pé àwọn ní NIN ní tọ́jú ṣèṣì wọn ni. Àti láàárín àwọn tó lọ ń tètè lọ́wọ́ lọ́wọ́ múnú lé. Táwọn ò ní lọ́ọ̀rì ṣèṣì wọn lọ́ọ́ lè mú wọn ni. Ó sọ sáà náà bí o, ọmọ ó sọ ọmọ ìjọ mi o, ọ̀nà Ifẹ̀ sí Ìbàdàn. Wọ́n dẹ̀ pè àdèlọ́bá wọn níbẹ̀, wọ́n dẹ̀ gbó lọ́wọ́ wa. Wọ́n á wò pé ṣé kò sí lọ́ọ̀rì ṣèṣì àbíkùn yìí ni ní ṣèṣì àwọn èèyàn. Lọ́wọ́ dá lónìí. Thank you.
Ẹ ṣé, àdúpẹ́. Ẹ dá àlejò wa lóko tó dé ká tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí.
Ọ̀rọ̀ tán, ìbéèrè tán béèrè yẹn, mo ní Yorùbá máa ń pè ní ó sún sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Àwọn èèyàn tá à ń sọ̀rọ̀ wọn yìí, tán bá ti gbogbo ìṣòro tá a máa ń ní, ó pẹ̀lú nǹkan tí mo ti kọ́ sọ lẹ́ẹ̀kan yẹn. Wọ́n lábẹ́rẹ́ ọ̀nà kì í ṣe nà bẹ̀tẹ̀ àwọn tó yẹ kó júwe ọ̀nà fún yín, tó yẹ pé nǹkan míì náà ń sọ fún yín, ṣé gbogbo ẹ̀ ló ti jáde sí gbogbo ìgbà táwọn èèyàn ti rí, tán rí mọ̀ pé àwọn tó wà lágbègbè gan fúnra wọn ló máa ń sọ fáwọn èèyàn lọ́nà Ìbàdàn yẹn, Ifẹ̀, Ìbàdàn lọ Àkúrẹ́, Ìbàdàn sẹ́kọ̀ọ́. Ẹ gbọ́ tán àwọn ọ̀kadà people, àwọn ọ̀kadà tán bá ti rí wọn tán ń bọ̀, àwọn ló máa ń sọ sí express, tá wá dúró sí express bí ìgbà tí ọ̀kadà wọn bàjẹ́. Tán bá ti rí àwọn èèyàn, mọ́tò tí mọ́tò ti ń kọjá, tó ti ń lọ, tó ń bọ̀, so fóònù wà lọ́wọ́ wọn tán máa lò tán fi pe àwọn èèyàn wọ̀nyí. Yorùbá lọ́lọ́kadà ò kì í ṣe Fúlàní o. Ní gbogbo àwọn tán ti ń mú yẹn lọ́nà express yẹn, Yorùbá lọ́lọ́kadà yẹn. Then táwọn agbófinró bá ń bọ̀, bí àwọn tó ẹni tó fún wọn ní ìró pé àwọn báyìí báyìí ń bọ̀, ọkọ̀ báyìí báyìí ń bọ̀ kan jáde wá, òun náà ló tún máa fún wọn ní ìró pé àwọn agbófinró ti ń bọ̀.
Ẹ̀yin lórí ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀ aráàlú ló máa ń sọ pé nọ́mbà ìdánimọ̀ NIN, torí ní àárín ọ̀sẹ̀ yìí ní àjọ NCC, àwọn iléeṣẹ́ elétò ìbáraẹnisọ̀rọ̀, wọ́n tẹ̀lé àṣẹ NCC pé wọ́n bẹ́gi dínà ìlà ìpè àwọn aráàlú, wọ́n ní wọ́n ṣe àsopọ̀ NIN mọ́ síìmù wọn.
NIN pẹ̀lú ẹ̀, Bẹ́ẹ̀ ni.
Ó ló máa ń kọ́ ọ̀pọ̀ aráàlú wá béèrè pé àwa aráàlú ní ìjọba ń sọ fún wa pé ká lọ ṣe àsopọ̀ NIN mọ́ síìmù, àwọn agbésùmọ̀mí nǹkan, ṣé wọ́n ṣe àsopọ̀ NIN mọ́ síìmù tiwọn ni, àbí kò sí bí àwọn elétò ààbò wọ́n ṣe lè tọpasẹ̀ ìpè wọn láti mọ ibi tán wà kankan?
Bẹ́ẹ̀ tí wọ́n máa ń tọpasẹ̀ ìpè náà, ó yẹ ká máa sòótọ́ fúnra wa, torí ọ̀rọ̀ wa nílùú yìí, ó yẹ ká gbé dọ́gbadọ́gba. Ìwónú èèyàn tí èèyàn wá fi ń sọ̀rọ̀, ìlú ò lè ní ìlọsíwájú. Yes, wọ́n lè má tí ì ṣe kò kárí gbogbo ẹ̀ bí wọ́n ti ń ṣe, àwa náà máa ń rí eléyìí tí ò bá tí ì bọ́ sí i. Tó bá wo gbogbo ìgbà tán ní ká máa ṣe ọ̀rọ̀ ìsopọ̀ NIN SIM, Even àwọn local, àwọn ará agbègbè abúlé kó wọ̀nyẹn, mélòó ló wà ṣe tiwọn?
NIN, bẹ́ẹ̀ni, àti síìmù.
Then tán bá tíjọba ní ọjọ́ báyìí ló máa parí, even wọ́n á tún ṣe lọ́nà tó yẹ pé wọ́n á gbé ìdí ibùdó oríṣiríṣi tán ti lè la máa ṣe kinní yẹn. Àwọn mélòó ló máa ń lọ bẹ́ẹ̀? Lẹ́yìn ìgbà tó wáyé, ọmọ Nàìjíríà wà yìí tí ò bá dórí góńgó, wọn ò ní ta sí mọ́, àbí tó lo fóònù tí ò ṣiṣẹ́, ìgbà náà ṣẹ̀ wá. Ìṣòro yẹn òun mo ṣe ní kì í ṣe òkèlè kan la máa wò bóyá ìyá àbúké ni a ní òkèlè ń wọ ẹ̀wò sàlẹ̀.
Ìsàlẹ̀. Ẹ jẹ́ àdúgbò Ẹlòmíì.
Gbogbo ẹ̀ ti wà.
Hello, ẹ káàárọ̀. Hello, ẹ ti wà lórí ètò. Ẹ nọ́mbà ìpè náà ti já. Bẹ́ẹ̀ bá láǹfààní
So nǹkan tó ṣẹlẹ̀ ní like nǹkan tí alàgbà yẹn sọ, ó ní ó máa ń dùn yàn bẹ̀tẹ̀, kì í pé ìjọba mọ̀ọ́mọ̀ láti máa ṣe ẹ̀tọ́ tó yẹ kó yà bí agbófinró.
Hello, ẹ káàárọ̀, ẹ ti wà lórí ètò.
Ẹ káàárọ̀ àǹtí.
Yes sir.
Ẹ kúṣẹ́ náà.
Ẹ ṣé, àdúpẹ́.
Mo kí ọ̀gágun wa ajagunfẹ̀yìntì Tajudeen.
Ẹ ṣe.
Ọlọ́run wà pẹ̀lú wọn.
Ẹ káàsán o.
Ẹ káàsán ọ̀gá mi. Ọlọ́run wà pẹ̀lú yẹn ní yóò gùn.
Alámà mi.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kúṣẹ́ náà.
Olúwa ló ń ṣe é.
Lórí ètò tẹ gbẹdẹgbẹ wá láàárọ̀, lórí ọ̀rọ̀ tá a sọ lórí ètò láàárọ̀, àwọn àgbékalẹ̀ yín dùn mọ́ mi nínú púpọ̀. Kọ́lọ́run ọba àmì aláàánú jùlọ kó wá jẹ́ kí àwọn èèyàn wo ní etí gbọ́, kán sì lágbọ̀ọ́yé bẹ́ẹ̀ sì ṣàlàyé. Torí àìlágbọ̀ọ́yé èmi ń dà wá láàmú, ìmọ̀tara ẹni nìkan ń dà wá láàmú. Àwọn aṣáájú wa náà wọn ò jẹ́ á rí ìmọ́lẹ̀ tí ń ṣẹlẹ̀. Wọn kálukú ń sáré ìmọ̀tara ẹni nìkan ni. Irú ẹ̀yin yìí tẹ́ ti lọ sí ọ̀tún lọ sósì, tẹ́ ti mọ tí ń ṣẹlẹ̀ ní Haúsá, ẹ̀rí pẹ̀ tàmọ́lẹ̀ sí ní ìsìn bọ̀tẹ́ ń bá létí àgbọ́yé lọ̀rọ̀ ìwọ yé. Ẹ wo irú ọmọ Ìgbò tí wọ́n kà ní orí ètò ní ìsìn tó dúró sílùú òyìnbó, tó sì nìkan lọ kán lọ máa pa ọlọ́pàá ní ìlú rẹ̀. Ṣé eléyìí mú ọpọlọ dání ọ̀gá mi? Ẹlẹ́ẹ̀ṣàgbésùnmọ̀mí, ẹ ń lọ pa ọmọ ìlú yẹn, ń pa àwọn ọlọ́pàá tẹ́ni ká dáàbò bo àwọn èèyàn yín. Sẹ́mi pé ló sì mọ tó ń rí èyí jẹ́ ìdíwọ́ fún Kánú láti release báyìí. Federal government ṣetán láti release Kánú, ṣùgbọ́n ìkànnì jókòó sílùú òyìnbó, ó ní wọ́n máa pa àwọn aráalé.
Ó ń sọ̀kò ìbànújẹ́.
Àwọn kan nígbà ń gba owó ìlọ́wọ́ rẹ̀ tó ṣiṣẹ́ ẹbí yìí. Bí ìjọba àpapọ̀ ṣe ń gbìyànjú ká má di epo wa kó mọ́, síbẹ̀síbẹ̀ tán dáwọ́ dúró. Àwọn èèyàn wa kan tẹ́sí jálágbára náà, wọ́n sì ń tì wọ́n lẹ́yìn. Àwọn èèyàn kóra wọn jọ ní ìsìtẹ́ni pé àwọn èèyàn sọ pé àwọn dà lóru lórí ìjọba tó ẹ̀sẹ̀ dé lánàá.
Lánàá.
Ẹ́ alóyún lónìí, ẹ̀sìn ní ká bímọ lónìí, tó ṣeé ṣe?
Ó ṣòro, ó ṣòro ṣe bàbá.
Ẹ dákun, ẹ bá ẹ̀yin oníròyìn, ẹ̀yin náà bá ní sọ fún ọmọ Nàìjíríà kán ní sùúrù. Tí kinní bá gbẹ̀yìn tó kúrú bá fẹ̀yìn ní fàǹfà, ara ilé òní rí légbè, àwọn kò ní rí bí lọ. Bí ẹ̀fọ́ àti èrè ọlọ́kadà rìn tó débi ilẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ni pé gbogbo ẹnì pẹ́sẹ̀ ní adé ìkọrin kan, ó ní kò ságbẹ̀mọ́ lóko, àwọn kò ti darí wálé. Ọmọ bàbá àgbẹ̀gbẹ̀ sí lọ nígbà bẹ́ẹ̀ kó lóko kó lè bí òṣèlú para àgbòrò. Gbogbo wọn ti dọ́lọ́kadà tán, ọbẹ̀ ìyẹn dákọ́lá ti fi ń jẹun. Sójú èèyàn, sójú èèyàn, ilẹ̀ Yorùbá wọn ti máa ń pa lọ pa ẹ̀kọ́ wọ́n wípé ọbẹ̀ ní òkú ẹ̀pà ó tó jẹ kínní kan só ṣeé ṣe kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká pera wa, ká bára wa sọ̀rọ̀, ká sòótọ́. Ẹ jẹ́ ká tọ́ orílẹ̀-èdè sọ́nà, ká ní sùúrù fún ìjọba tó wà lóde kí gbogbo wọn lè bá àjàǹfààní ẹ̀. Kíní ò rọrùn, kò rọrùn. Irú àwọn tí irú ọ̀gá tó jókòó, ọmọ tí ń ṣẹlẹ̀ ní Haúsá, Haúsá ti ṣe oko ṣeré nígbà tí wọ́n lé wọn kúrò lóko lọ́hùn-ún, ló ń dá wàhálà ilẹ̀ sí alọ́run bíi. Ẹ jẹ́ káwọn náà jí káwọn gómìnà wa náà kọ́kọ́ katakata síta, ká dáko ilẹ̀ ń bẹ̀, ká ṣàánú wa o. Ètò yóò ní bàjẹ́ o. Àti ẹ ṣé o, ọ̀gá wa, ẹ ṣé o, kú dìde o, ẹ pọ̀ fún wa o.
Ẹ ṣé sà.
Ọ̀rọ̀ ńlá náà ni mo ti sọ yìí. Ẹ jẹ́ àtún fún ẹlòmíì láàyè láti pèsè. Hello, ẹ káàárọ̀, ẹ ti wà lórí ètò. Hello.
Ọ̀lẹ́ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ mi ni arákùnrin Ọláwálé.
Láti bo?
Láti ìlú Ìgbòho, Ọ̀yọ́ State.
Ẹ sún kúrò nídìí ẹ̀rọ móhùnmáwòrán yín ká lè gbọ́ra wa dáadáa.
Ìbéèrè tèmi, ohun tí mo fẹ́ béèrè ni pé gbogbo ohun tí wọ́n ti sọ fún wa ta ti gbọ́ lé nìyí, a ti gbọ́ òkodo ọ̀rọ̀ ń bẹ. Ṣùgbọ́n ìbéèrè tèmi ni pé ṣé àwọn ìjọba wa, àwọn náà nípa tiwọn tí wọ́n kó nínú ohun tó wà ńlẹ̀ yìí? Nítorí pé ohun tó wà ńlẹ̀ yìí ó lágbára díẹ̀, tó yẹ pé ara ń ni àwọn aráàlú tó pọ̀. Ohun gbogbo tí wọ́n sì ti sọ fún wa àti gbọ́ lágbọ́yé àti àgbọ́yege. Ṣùgbọ́n tá a bá ti dá tasarẹ́ fún asarẹ́, a gbọ́dọ̀ dá tí asarẹ́ fún asarẹ́ náà, kí ìjọba mọ ipa tó ń kó ń bi ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kí aráàlú náà sì mọ ipa táwọn kó ń bi ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tó ti bá a sọ, àwọn aráàlú nìkan la gbọ́ pé wọ́n jẹ̀bi báyìí. Ṣùgbọ́n ó yẹ kí wọ́n jẹ́ ká mọ ohun tíjọba ṣe tó kù díẹ̀ káàtó. Ẹ ṣeun.
Ṣàdúpẹ́, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí látẹnu àwọn aráalé.
Ẹ ṣé, ẹ ṣé sà. Bàbá mi láti Ìgbòho, mo rẹ́rìn sọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Tó nǹkan tí mo ṣe rẹ́rìn sí ni pé mi ì dáràlú lẹ́bi. Ọ̀rọ̀ mi yẹn, mo gbé sórí ìwọ̀n tó yẹ pé ẹ̀gbẹ́ ara wọn ló wà.
ìwọ̀n
Mo bẹ̀rẹ̀ láti sọ fún yín pé tẹ́lẹ̀, ìjọba ò fún àwọn agbófinró ní wọn ró wọn lágbára tán fi lè ṣiṣẹ́ takuntakun. Mo níbẹ̀ níjọba tá a wà níta lénìí, mo ní ìyàtọ̀ ti wà. So ìdí èyí, òun náà níjọba ṣe rárá, wọ́n ti san ìgbànú wọn gidi.
Ó ti lé.
So jẹ́ pé wọ́n ò fẹ́ kí ìṣòro kan, torí ìjọba, kò sí ìjọba tó lè fẹ́ kí ìṣòro wà láàrin ìlú, torí tí ìṣòro bá wà, òun gan fúnra ẹ̀ tó ń darí ìjọba kò sára ọ̀rọ̀ ọkùn ara ọ̀rọ̀ adìyẹ ni. So ìdí èyí ń kọ́, ìjọba fúnra, gbogbo nǹkan tá à ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àìrí mọ̀ pé ìjọba fúnra wọn elétí ìgbọ́ ni wọ́n. Wọ́n ń tiraka láti pé oúnjẹ òkè, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Ara ẹ̀ náà owó tán ń gbélé oúnjẹ tán ń kó wọlé látòkèèrè, wọ́n fagilé. Wọ́n ní kí oúnjẹ lè pọ̀, so that tóúnjẹ bá ti wà nílùú, owó kékeré tẹ́ bá ní, ẹ lè fi ra nǹkan tó tó yín jẹ ní gẹ́gẹ́ bí ṣàwáwò tẹ́ wà. But ìgbà tí ìjọba bá ṣe gbogbo ọdún, gbogbo ètò tá a sọ wọ̀nyí kalẹ̀, ṣebí a rí lórí ẹ̀rọ fọ́nrán tán pín kiri orí gbogbo àgbáyé náà, a rí i pé wọ́n náà kó oúnjẹ kan kó lọ sí ìpínlẹ̀, wọ́n dẹ̀ àpò ẹ̀yẹn, wọ́n ya àmì ìjọba àpapọ̀ sí lára. Ara àwọn tán kó fún tán ní òkè, ẹ kó lọ fáwọn tó nílò ẹ̀, wọ́n tún lọ ń yọ, wọ́n lọ tu, wọ́n dà sínú àpò míì, wọ́n kó lọ sọ́jà lọ tà.
Oúnjẹ tó yẹ kó wà fáráàlú.
Lọ́dún kan lọ fún fáwáràlú. So òun ni mo ṣe sọ pé ìjọba ó ní ètò tí wọ́n tán ń ṣe tí gbogbo wa dẹ̀ rí. Mo ní níjọ́ tá a ti wà ní ìlú yìí, kò sí ìjọba tí nǹkan máa tán máa ṣe nǹkan tá a ní kò dáa tán dá wa lóhùn rí. Mo ní à ń rí ń sìn náà. Ààrẹ gan tún sọ pé à, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi o, a kì í mọ̀ rìn kórí má jì, ẹ yọ́nú sí mi, ẹ dáríjì mi fún yẹn. À ń ṣètò yíyí padà ń sìn, kó tó di wákàtí 24, wọ́n ti ṣètò yíyí padà. So à ń sọ tiwọn fún wọn náà, torí no matter bó tilẹ̀ kó rí láyè, mo yẹ jẹ́ retired military man now, I'm still, mo ti wọ́n, mo ìwà lára ìjọba tí màá fi kú ni. Bẹ̀tì yẹn ò ní ká má sòótọ́, torí a máa ń ní ìpàdé, a máa ń ṣètò oríṣiríṣi, a dẹ̀ máa ń jẹ́ kí ìjọba mọ̀ pé àwọn tó bá mọ̀ nípa nǹkan náà máa ń fi sí díẹ̀. Irú pínpín oúnjẹ kan ṣe gbogbo ètò wọ̀nyí, kì í ṣọ̀rọ̀ òṣèlú náà fi ń ṣe. Àwọn kan tẹ́ mọ̀ pé àárín náà wà, wọ́n wà ní ọ̀dọ̀jọ́, wọ́n wà ní wọ́n fi sápá kankan nú ẹ̀. Irú àwọn ìlú ẹ̀ kan gbé fún àwa ti ní ààyè láti sọ fún ìjọba pé ẹ jẹ́ ká ṣe bí eléyìí, and wọ́n dẹ̀ ń ṣe, torí tẹ́ ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, àìmọye nǹkan tá à ń ṣe l'Àbújá ń bì tán máa pè mí sórí ètò gẹ́gẹ́ bá àwọn tó fẹ́ sọ̀rọ̀ ńbẹ̀. Kò sígbà tí n bá ṣètò yẹn tí mi ní sọ fún wọn pé nǹkan tá à ń ṣe l'Àbújá, torí àwọn la ṣe ń ṣe, torí àwọn tó wà ní gbèríko ni. Mo láwọn mélòó nù wọn ló wà níbí? Torí àwọn tẹ́ máa yàn wá tán máa ní láti ìpínlẹ̀ báyìí, láti ìpínlẹ̀ báyìí, ọjọ́ òun náà lọ lé last, lọ́jọ́ òun náà lọ lé gbẹ̀yìn, Àbújá ń bí náà máa wà. Then mo ní tẹ́ bá fẹ́ ṣe ìwúrú fáwọn tó wà ní gbèríko, ẹ lọ bẹ̀, kẹ́ lọ kó lára àwọn míì wà bẹ̀ tó gbóyìnbó dáadáa, ẹ kó wọn wá síbí. Mo ní tá a bá rán àwọn èèyàn látàbújá náà lọ jíṣẹ́ yẹn fún wọn, inú kó lé àbí kó dínkù. So àwa ò dájọba lẹ́bi, àmì ìdá ìwọ̀n aráàlú lẹ́rìí lábì.
Gbogbo wa lájọ ní iṣẹ́ wa ni. Àwọn olóyìnbó á ní project, àjùmọ̀ṣe wa ni. Tá a bá ṣe, kò síbi tá a lè lọ, àlàáfíà ò ní jọba.
Wọ́n ti ń ṣẹ́wọ́ sí wa láti ilé agbára lọ, nítorí náà àsìkò wa ti kó wa ní papámọ́ra. A ò ní láǹfààní láti dé ìpè kankan mọ́ lórí ètò yìí, àmọ́ a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin aráalé fún ìfẹ́ tẹni sí wa lórí ètò yìí àti lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ṣe àfojúsùn ayé tó rẹwà. A sì fi àsìkò yìí a fi dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àlejò wa, Ọ̀gágun fẹ̀yìntì Tajudeen Ọlábọ̀dé, wípé a pè yín wá sórí ètò yìí tí ẹ sì wá láti tàn mọ́lẹ̀ sí àwọn ọ̀rọ̀ tí ó ṣe kókó lórí ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè yìí. A sì nígbàgbọ́ pé tí a bá tún pè yín láti tẹ̀síwájú, lórí àwọn ìbéèrè ṣì wà, mo sì mọ̀ pé àwọn aráalé gan ṣì ní àwọn ìbéèrè tó fẹ́ béèrè. Tá a bá tún pè yín gbà mí láti wá tàn mọ́lẹ̀ sáwọn ọ̀rọ̀ míì, ẹ ó dá wa lóhùn lórí ètò yìí.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ẹ kí ni ọ̀rọ̀ tẹ́ ẹ ní fún ìjọba àtàwọn aráalé kó tó di pé a máa lọ lónìí?
Nǹkan tí mo fẹ́ máa kọ́ sọ ti àwọn ìjọba, ìjọba gbogbo wa ní ìjọba o, torí tá a bá sí ìjọba ò lè wà. Tí ìjọba ò bá dẹ̀ wà náà, báwo la ṣe fẹ́ darí ara wa? Ìfọwọ́sowọ́pọ̀ máa tọrọ lọ́wọ́ àwọn aráàlú kan fún ìjọba. Màá tún rọ ìjọba náà pé etí ìgbọ́tàn tí ń ní tẹ́lẹ̀ yìí kán jẹ́ kó fẹ̀ sí i, torí àwọn tẹ́ fẹ́ jọba lé lórí ẹ̀ ń láti báwo náà ṣe rí, kí ló ń dààmú wọn, gbogbo nǹkan bíi eléyìí ẹ̀ ń láti mọ̀ nípa ẹ̀ kẹ́ ẹ mú dá sọ́wọ́ òsì láti má fi jẹun. Tẹ́ bá fẹ́ máa dá àwọn ará ìlú lóhùn, tẹ́ bá fẹ́ máa nawọ́ sí wọn, ẹ máa fún àwọn tó mọ̀ nípa iṣẹ́ yẹn, torí àwọn tó bá ti wà nínú àjọ, ó ní nǹkan tó máa ń pè ní professional ethics, that is ètò tán là kalẹ̀ tó jẹ́ pé o gbúdọ̀ tẹ̀lé kán tó mọ̀ pé òun ṣiṣẹ́ takuntakun. So ìdí èyí, irú àwọn ẹ̀ máa fẹ́ kán máa gbéṣẹ́ fún, kán má fi ṣe gbòólé, kán má dẹ̀ fi ṣe tọ̀rẹ́tọ̀rẹ́, torí tán má fi ń ṣe tọ̀rẹ́tọ̀rẹ́, àní ní ìlọsíwájú. Then àwọn aráàlú nídàkejì, àwọn aráàlú, mo tọrọ, mo bẹ̀ yín kẹ́ fún àlàáfíà láàyè, torí ẹni ara ní ìlú láìsí rògbòdìyàn, ara ní ìlú. Kí ló máa ṣẹlẹ̀ tí rògbòdìyàn wá bẹ́ẹ̀lẹ̀? Mo fi yẹn fún yín kẹ́ máa jíròrò lórí ẹ̀, torí ọjọ́ mi ọjọ́ rẹ̀ À nípàdé ayọ̀.
Ẹ ṣé. Ẹ ṣé, àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin alẹ́, ọ̀rọ̀ náà ni a ti gbọ́ yìí pé kí orílẹ̀-èdè yìí bá lè ní ìtẹ̀síwájú, ó kan àwọn aráàlú, ó sì kan ìjọba, nítorí pé kí ni àgbájọ ọwọ́ báyìí la fi sọ̀yà, àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Eléyìí náà ni a ó fi máa dágbére fún yín ní orí ètò yìí. Ẹ̀ ń jẹ́ títí ìgbà míì tí a ó máa pàdé yẹ lọ́la, tá a máa pàdé ní orí ètò yìí á títí di aago 8 títí di aago 9 ní alẹ́ tòní, léyìí tí a ó máa pàdé lórí ìròyìn jákèjádò ní èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Àánúolúwápọ̀ ọmọ Ògúnníyì ní mo dágbére fún yín pé ká tún fi re ayọ̀ àti ìdùnnú pàdé. Ire lójú owó rí o, ire náà ni ojú ayé ò máa rí ní gbogbo ọjọ́ ayé wa. Ẹ máa yáṣẹ́ o.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdá lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ah! Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.